Mo tún kí yín káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí lórí ètò Èjì Òwúrọ̀ lónìí. Gẹ́gẹ́ bí mo ti ṣe ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan pé ẹni tí ẹ rí àbí ẹni tí èmi rí ẹ rí o, torí pé àwọn kan wà tó pẹ́ tí máa ń béèrè tipẹ́tipẹ́. A ti máa ń wá bí a ti máa ń sọ̀rọ̀ nípa wọn, a ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo bí ọ̀rọ̀ wọn ti jẹ́. Ṣùgbọ́n ní gbogbo ìgbà ó fẹ́ jẹ́ wípé ẹ máa ráwòrán, a máa fàwòrán hàn yín lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n ní báyìí wọ́n dé wa lálejò, a gba àwọn áńgẹ́lì lálejò lórí ètò Èjì Òwúrọ̀ lónìí tó láti Adoka Home tá a ti máa ń yànnàná, tá a ti máa ń sọ̀rọ̀ nípa wọn. Wọ́n kó àwọn áńgẹ́lì wọn wọ̀nyí wá sórí ètò lónìí. Wọ́n kàn mú bíi mẹ́ta péré ni wọ́n mú wá ná àwọn gbogbo wọn, ṣùgbọ́n ẹ láǹfààní láti rí àwọn áńgẹ́lì tá a ti ń sọ̀rọ̀ ń pa wọn láti ọjọ́ yìí. Ẹ̀yin náà láǹfààní láti rí wọn lórí ètò Èjì Òwúrọ̀. Ọmọọba Adoka, mà kí yín káàbọ̀.
Ẹ ṣeun atọ́kùn, ẹ kú iṣẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò Èjì Òwúrọ̀.
Ẹ kú ìfẹ́ wa ní gbogbo ìgbà.
Ẹ sì kú iṣẹ́, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó lè dáa, ẹ kú iṣẹ́ Ọlọ́run á fi iṣẹ́ yìn yín. Ẹ bá ń kí àwọn ará ilé káàbọ̀.
Àmín Jésù. A kí gbogbo ẹ̀yin aráalé o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin aláàánú wa, ẹ̀yin tí Ọlọ́run ràn láti ràn wá lọ́wọ́, ẹ̀yin helpers of my destiny, ẹ̀yin olólùfẹ́ àwọn Adoka Angels, a dúpẹ́ lọ́wọ́ yín. Yorùbá ní tí ò bá sí ti èjìká ni aṣọ ìbá má ti wuyì lọ́rùn. Tí ò bá jẹ́ títí ẹ̀yin aláàánú, ẹ̀yin èèyàn bí èèyàn, ẹ̀yin ẹni bí ẹni níta gbogbo, kí ni èmi kékeré ọmọọba yìí lè ṣe? Ìwọ kò sí bí mo ṣe lè fẹ́ràn àwọn angels tó. Wọ́n ní owó ni kẹ̀kẹ́ ìyìn rere.
Owó kúkú ni.
Tí yóò bá sí owó tá a máa fi tọ́jú wọn, tá a máa fi ra diapers wọn, tá a máa fi jẹun, tá a máa fi ṣe gbogbo nǹkan tó ń ṣe, èèyàn kàn ní àlá yẹn lásán ni, kò lè wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ràn wá lọ́wọ́ látìgbà tí a ti bẹ̀rẹ̀ títí di ìsìn àsìkò táwa yìí. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Mo sì nígbàgbọ́ pé dáadáa la bá yín. Ẹ ṣeun, a dúpẹ́ o.
Olúwa
Ilé iṣẹ́ Orísun TV gbogbo lápapọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín náà. Ẹ ṣeun o. Ilé iṣẹ́ yín á máa tẹ̀síwájú lórúkọ Jésù.
Àmín o, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú iṣẹ́ náà. Tó ó ga o, ẹ̀yin áńgẹ́lì, mo kí yín o, ṣe dáadáa lẹ wà o, orí pé kí lórúkọ tiẹ̀?
Àbẹ̀kẹ́ ni òun jẹ́. Èmi náà ni mo máa bá yín dá wọn lóhùn. Àwọn áńgẹ́lì náà.
Ẹ̀yin náà ló mú wọn.
Àwọn áńgẹ́lì náà ń kí yín o, wọ́n ń kí gbogbo Orísun, wọ́n ń kí gbogbo ẹ̀yin aráalé.
How are you?
Àbẹ̀kẹ́ lòun ń jẹ́ Àbẹ̀kẹ́. Ọmọ kejì Àpèkẹ́ lélẹ̀.
Àpèkẹ́.
Dayọ̀ Àdìgún.
Dayọ̀ Àdìgún. Ewu náà rẹ́rìn-ín.
So gbogbo wọn ló ń kí yín o, àtàwọn tó wà níbí, àtàwọn tó wà ní homes, wọ́n ní ká kí yín pé ẹ ṣeun.
Àkìyín. Kí ni ọmọ ọdún mélòó ni Àbẹ̀kẹ́?
Ọmọ ọdún 2 àtoṣù 2 lọ.
Ọdún 2 2 òun lòun.
àtoṣù 2. Bẹ́ẹ̀.
Ó ti tọ́jọ́ ọdún, ọmọ ọdún mélòó ló wà nígbà tó ń gbé dọ́dọ̀ yín?
Ọmọ ọdún 1 àtoṣù 1.
Ọdún 1 àtoṣù 1, tó ti lò bí ọdún 1 lọ́dọ̀ yín àtoṣù 1 Lọ́dọ̀ yín báyìí.
Ọdún 1 àtoṣù bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Àbẹ̀kẹ́, how are you? Ọmọ ọdún mélòó lòun?
Ọmọ kejì Àpèkẹ́, ọmọ ọdún 9 lòun.
Ọmọ ọdún 9.
Bẹ́ẹ̀.
Ó rẹ́rìn-ín, ó ń ṣe, ṣùgbọ́n òun kì í sọ̀rọ̀.
Kò ń sọ̀rọ̀ rárá tẹ́lẹ̀, bó ti ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀.
Ó ti ń sọ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀.
Bí àwọn nǹkan wo ló lè sọ?
Ah, ah. Kejì, who is this?
Oh, ó ní màmá.
What is your name? Say K. G. Kejì. How are you?
Fine.
Say good afternoon, ma.
How are you, darling? Ẹ kú iṣẹ́.
Yes.
Dayọ̀ ń kọ́ tiẹ̀, ọmọ ọdún mélòó ni?
Ọmọ ọdún 10 ni Dayọ̀. Òun gbọ́, kò lè sọ̀rọ̀.
Ó Kò lè sọ, ṣùgbọ́n gbogbo nǹkan tá à Òun náà dá wa lóhùn, ìyá ń kí ẹ o.
Ara ló máa fi ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Dayọ̀, How are you?
Ṣàlàáfíà ló wà o.
Fine today.
Pẹ̀lẹ́ o. Ọmọ ọdún 10 lòun.
Bẹ́ẹ̀.
Ọmọ ọdún mélòó ló wà nígbà tó ti dọ́dọ̀ yín?
Ọmọ ọdún 6, ó kù oṣù díẹ̀ kó pọ̀ ọmọ ọdún 7 nígbà tó dọ́dọ̀ wa.
Ó kù oṣù díẹ̀ kó pọ̀ ọmọ ọdún 7.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ti òun ti lò bí ọmọ bí ọdún 3 lọ́dọ̀ yín.
Ó ti lò 3 years plus lọ́dọ̀ wa.
Ọdún mélòó ni
Ìyá Adókà lòun.
ti lò kejì?
Òun ti lò ọdún 5 lọ́dọ̀ wa.
Ọdún 5.
Bẹ́ẹ̀ ni.
Wow. So bí ọmọ ọdún 3.
Ọmọ ọdún 3 plus fẹ́ lọ pé 4 nígbà tó wà lọ́dọ̀ wa.
Ló wà nígbà tí wọ́n gbé dé.
Bẹ́ẹ̀.
Ẹ máa kó ṣe. Pẹ̀lú ẹ̀ náà mọ̀ pé ayín tẹ́ ara ilé tẹ́ ti máa ń béèrè lọ́wọ́ wa pé àwọn tá a tẹ̀ máa ń sọ̀rọ̀ ń pa wọn, Ẹ rí wọn o. Ẹ̀yin kẹtẹ ṣé ẹ hàn lè wá sórí móhùnmáwòrán ni àwọn rèé o. Àwọn lẹ ti rí iṣẹ́ tí Ọlọ́run dà sí agbada ọmọọba rèé o, tí Ọlọ́run sì ń fún wọn lóore ọ̀fẹ́. Olùtọ́lọ́run bá rán yàn iṣẹ́, òun náà ló ń fún yàn lóore ọ̀fẹ́ àti ọkàn láti ṣe ohun tó rán yàn. Ẹ̀sìnkú iṣẹ́ náà, Ọlọ́run ó máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣeun.
Ọdún 10 tí ẹ fẹ́ ṣe ti Adoka Home, tí pé ó pé ọdún 10, ìrìn àjò ọdún 10 tá a bá ní kẹ́ máa tẹnu bọ̀, gbogbo ìgbà tẹ́ bá wá sórí ètò náà la máa ń sọ. Ìrìn àjò ọdún 10 kò ṣe kékeré rárá rárá rárá. Ṣùgbọ́n báwo ni tọdún 10 yìí, báwo ló ṣe ń lọ? Àmọ́ bí ti last year ṣe lọ, arípò dùn ó lárin, Ọlọ́run ràn wá lọ́wọ́. Tọdún 10 yìí ó tún yàtọ̀ torí gbígbà tẹ ẹ pé one decade ní báyìí o. Báwo ni àwọn àkóso gbogbo ẹ̀?
Ayẹyẹ tí tọdún 10 yìí, bí ẹ ṣe sọ, gbogbo ìgbà tá a bá wá síbí náà lẹ máa ń béèrè lọ́wọ́ wa. Lágbára Ọlọ́run, ọdọọdún ni a máa ń ṣe. Ìdí tá a dẹ̀ fi ń ṣe ni láti tá a bá ti wo gbogbo nǹkan tá a ti là kọjá látẹ̀yìn àti oore tọ́lọ́run ti ṣe fún wa, àrípò tó ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, a dúpẹ́ ibi tẹ́ tó ràn wá lọ́wọ́ dé o. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ ní, tọ́lọ́run bá ti wà lẹ́yìn, tọ́lọ́run bá ti jẹ́ alátìlẹ́yìn fún iṣẹ́ èèyàn, ó máa ń dàbí ìgbà téèyàn ń ṣeré ni. Kò sí bí iṣẹ́ yẹn ṣe lè lágbára tó, Ọlọ́run máa fi ń rọrùn fún yàn láti ṣe. Torí títí wa ni láti gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn dókítà ni, títí wa as caregivers, as social workers, títí wa ni láti ní empathy fún àwọn ọmọ yìí. Títọ́ Ọlọ́run ni láti dá wọn sí fún wa, because àwọn tá à ń tọ́jú wọn gan, Ọlọ́run ló ń wo, ló ń dá wa sí. Nígbà tá a bá dẹ̀ wo gbogbo nǹkan tọ́lọ́run yẹn ń ṣe, a rí i pé ó tó ọpẹ́, ó ju ọpẹ́ lọ. Ṣé lórí àwọn ọmọ yẹn ni? Ṣé lórí èmi fúnra mi ni? Ṣé lórí àwa òṣìṣẹ́ ni? Ṣé lórí àwọn aláàánú wa ni? Àwọn tó ràn wá lọ́wọ́ ni? A rí i pé ó tó ọpẹ́, ó ju ọpẹ́ lọ, pàápàá jùlọ lórí àwọn ọmọ yẹn. Ìdí tí mo fi rí bẹ́ẹ̀ ni pé mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó máa ń sọ pé àwọn ọmọ yẹn o, àwọn pé tí wọ́n bá ti ń pè yẹn máa ń sọ fún mi, wọ́n máa ń pè mí náà pé, "Ah, àwọn ọmọ yìí, iṣẹ́ ẹ̀ lè gbé wọn wá níṣẹ́." Àwọn pé gbogbo àwọn sọ wípé, "Ah, iṣẹ́ ńlá nìyẹn, tá a bá ní ká gbé wọn jáde, iṣẹ́ ńlá ní ká tó débí lè ní sí àwọn tójú wa rí. Tá a bá ti ṣe tán sí àtúnkóra wa lọ." Ó kàn jẹ́ wípé iṣẹ́ tọ́lọ́run bá ti gbé léyàn lọ́wọ́, kò sí nǹkan tá a face pẹ̀lú wọn, bí ẹ̀rín ló máa rí fún mi. Ìgbà táwọn bọ́ ta dé Ṣàgá, ẹni tó ń gbé wa bọ̀ tó ní torí mọ́tò kékeré tá a ṣì ń lò ní Fort lẹ́njọ́ mẹ́ta, ẹni tó ń gbé wa bọ̀ nígbà tó ń gbé wa tó sọ pé ẹ̀rù ń bà ń pa àwọn ọlọ́pàá kan, mo ní ẹ má worry, àwa gan fúnra wa ọmọ Nàìjíríà ni wa, ẹ má gbé wa ní ìṣó. Tọlọ́pàá bá ti ní pé wọ́n máa rí wa, wọ́n máa fi wá sílẹ̀. So àti ẹ̀sìn dúpẹ́ yẹn nílùú tá a wà yìí, torí kò sí even mọ́tò wa tá à ń lò gan tẹ́lẹ̀ ní gbogbo eré àwa yẹn, even data wa báyìí, àwọn ọlọ́pàá gan ti fẹ́, ó ti di kọ́lọ̀ yẹn ti di special plate number fún wa. Wọ́n ti mọ̀ pé àwa táwọn lélẹ́yìí, wọ́n ti máa ń à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, nítorí ṣàn tẹ́ bá ń ṣe nǹkan ńgbà tá a bẹ̀rẹ̀ ńgbà yẹn, pàápàá jùlọ ládùúgbò ibi tá a wà, a ti lò 10 years nísìn, but we have spent 4+ years of advocacy before ká tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ the main. So òun ló jẹ́ sọ pé òun ìyá Adoka lọ. That is, àti lo 5 years tá a kọ́ fi ṣe advocacy, tá a máa ń support àwọn existing homes.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀.
Then 5 years tá a ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn áńgẹ́lì yìí jọ. Ní 5 years yẹn sì, ó ní iye wọn tán ti jẹ́, tán ti wà lọ́dọ̀ wa ní 5 years. Bẹ́ẹ̀ ni, tá a bá ní ká máa kà wọn àtàwọn tó ti dá padà débì kan, tá a ti dá padà dá àtàwọn tó lóbi tán ti padà sọ́dọ̀ òbí wọn, bí àti ní bí abí mẹ́rin ọ̀ márùn nínú àwọn yẹn. Bẹ́ẹ̀ ni. So àwọn tó wà lọ́dọ̀ wa gangan now, yàtọ̀ sáwọn mẹ́ta tá a kó wá ìsìn, a ṣì ní 23 of them tán wà ní homes nísìn.
23, that's 23 ló sì wà nílé báyìí.
Homes, bẹ́ẹ̀ ni. And láàárín ọdún 5 yẹn náà, because kò sí, wọ́n ní kò sí bí sọ́mọ̀ bó ṣe lè funfun tó, dúdú má wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó má ní Tiẹ̀, bẹ́ẹ̀.
So láàárín ọdún 5 yẹn náà, àti ní lára wọn náà tó jẹ́ pé wọ́n ti padà, wọn ò padà sọ́dọ̀ òbí wọn, ò sí lọ́dọ̀ wa, ṣùgbọ́n wọ́n padà sí
sọ́dọ̀ àdániwáyé. Ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ náà. Mo mọ̀ pé bó ṣe
Ṣùgbọ́n wọ́n padà sí ṣùgbọ́n wọ́n padà sí ọ̀dọ̀ ọba tó dá gbogbo wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àti ní tó bóyá bíi mẹ́ta ọ̀ mẹ́rin nínú, ṣùgbọ́n gbà mí ó máa ń dùnyàn nítorí pé ah, ká ṣáà máa gbàdúrà pé kọ́lọ́run jọ̀ọ́ kó ṣáà máa bá wa fún wọn lẹ́mìí gígùn.
Kọ́lọ́run máa
Torí gbà mí society àbí òbí tó bá bí wọn, wọn á rí àwọn míì náà bí máa rí wọn bí ẹni pé nǹkan tí ò dáa ni wọn, ṣùgbọ́n àwa tá à ń tọ́jú wọn, Tán bá padà lọ, a máa rí wọn pé nǹkan tó ṣòro fún wa láti gbàgbé ìwà wọn ni. Bí Àbẹ̀kẹ́ ṣe wà ń sìn, ìwà ẹ̀ yàtọ̀ sí ti kejì, ìwà kejì yàtọ̀ sí ti Dayọ̀. Wọ́n lè má bóun ṣe wà ń sìn, àyà mi ló sùn sí mọ́jú torí ó ń grow last teeth molar ẹ̀ lọ́wọ́, so ó ń gbóná, so máa ń gbé lọlé fúnra mi. Tó bá sùn nígbà tá a gbà á, kò mọ̀ pé wọ́n nàyàn, kò mọ̀ pé wọ́n báyàn wí, kò mọ̀ kankan. Tó bá ti di 10 lálẹ́, ó lè sunkún láti 10 títí di àárọ̀, di 6 kó tó dákẹ́.
Kò dẹ̀ ní dákẹ́.
Kò ní dákẹ́, ẹkún gidi ló máa sùn. But I change oúnjẹ. Mo dúpẹ́ títorí ìtọ́jú wọn. It has even turned me to a researcher because a máa fẹ́ wò pé kí la lè ṣe láti rí pé àlàáfíà tún dé bá wọn.
Láti rí pé
So nísìnyí, nígbà òun lórúkọ ẹ̀ la fi sọ ní oríkì Àbẹ̀kẹ́ yẹn, torí lórí ìdúró àwọn òṣìṣẹ́ gan ti wò pé àtúntì gba iṣẹ́ ń sìn torí Ọlọ́run, òun dẹ̀ ló kéré jù. So máa gbé báyìí láti 10, àwọn máa kọrin, gbogbo orin tí n bá mọ̀ la máa kọ fún títí tí tó máa sunkún yẹn, kò ṣeé náà, kò ṣeé bẹ́ẹ̀, kò ṣeé ṣe nǹkan kan. Ṣùgbọ́n lélẹ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́ tẹ̀ ẹ mọ̀ gbà tẹ́tí ní kí n gbé wá bọ̀, mi ò lè gbé wá torí ó máa sunkún. Ṣùgbọ́n òun lè lé tẹ́ bá gbé gan sí, ó máa mọ̀ pé ọwọ́ mi kọ́ lòun wà.
Láti gbà tẹ́ ti dé yìí, ó
So àwọn èèyàn ń ta dẹ̀ ń ta wọ́n nù pé kò sí nǹkan kan fún wọn dáadáa mọ́. That is why tẹ́ bá nínú àwọn wa kan máa ń kọ́ pé they are special people. They just have their hands in the calves and they need us to help them through. Ó rí bí ọmọ téèyàn ṣẹ̀ṣẹ̀ bí ọkùnrin ni wọ́n máa sọ pé kán lọ ṣe kán dá dọ̀dọ̀ fún àbí kí wọ́n máa ń pè.
Kán lọ ṣe.
Torí a ní kan nú wọn tó dàgbà, máa sọ fáwọn staff mi, a ní kan lọ́dọ̀ àtó dàgbà, tìtorí kan tó go through ńgbà oní cerebral palsy, wọn ò ṣe circumcision fún. Tẹ́ bá wo penis ẹ̀, ó yàtọ̀ sí títí tàwọn tó kù tán ṣe fún. Kí ni mo fẹ́ try àti sọ ń bẹ̀? Gbogbo nǹkan láyé ni ó ní the same àfiwé. Tìtorí pé wọn ò dá dọ̀dọ̀ fún, ẹ máa rí i pé ó kéré, penis ẹ̀ kéré, ó ní bó ṣe rí. But tán bá ti ṣe fún àwọn ọmọ yẹn, ó máa fún wọn láyè láti lè jẹ́ kí kó grow lọ sí state tó bá fẹ́ grow. The same thing is applicable pẹ̀lú àwọn angels yìí. Ẹ máa ti wò pé òkè wọn ò lè ṣe kinní yẹn. Then ọ̀rọ̀ kan wà tí mò ń bẹ Ọlọ́run kó fún àwa èèyàn lóye láti má máa pe àwọn ọmọ yìí mọ́. Bóyá tá a bá pè wọ́n mọ́, ó máa jẹ́ kí àwọn òbí tó bá ní wọn tán tiẹ̀ sì nífẹ̀ẹ́ láti gbà wọ́n mọ́ra. And that is the word called disabled. Nígbà tẹ́ bá pèèyàn ní "Ah, ìyá disable yẹn ni, disable yẹn ni," ẹ ti understand? So they put them in a cage. So wọ́n kàn máa wò pé "Ah, kò lè ṣe, disable ni, ẹ lọ ṣe fún. Kò lè ṣe, disable ni, ẹ lọ ṣe fún." Ní ọ̀bá kan tí mo sọ tí yẹn. So kò lè ṣe, disable ni, àti gbé lọ sí gbogbo hospital, kí náà lè ṣe fún? Ó máa sunkún sunkún, àbí wín ni, àbí èèmọ̀ ni.
Ability wọn ni ká wò.
àfẹ́ rí mọ́. Ẹ ti rí. So òun lè ni ó lè má ì tí lè rìn, ó lè má ì tí lè dájókòó, má ì tí lè ṣe kankan. But honestly speaking, tẹ́ bá béèrè lọ́wọ́ mi pé kí ni ara àwọn ayọ̀ tí mo ní lẹ́nìí àti àwọn tó ń bá mi ṣiṣẹ́ náà, because tí wọ́n bá ní vision tí mo ní, wọ́n ní bá mi ṣiṣẹ́. Ẹ má jẹ́ ń tàn yín, they are also my joy because every day they draw me closer to the Creator. Because kí ni àǹfààní olówó? Yes, kí ni àǹfààní olówó tó lóun lówó tó ń fi tálákà tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ ṣàkọ? Olówó tí ò bá lè ràn tálákà tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ lọ́wọ́ kì í ṣolówó, ó kàn wà òtòṣì ni. But kẹ́ ẹ tó rí ẹni tó ń pè ní leader, olórí, that is olórí, ó gbọ́dọ̀ ní àwọn kan tó ń wò nísàlẹ̀ pé, "Ah, ẹni yìí, mo fẹ́ràn kan tó ń ṣe, mo fẹ́ ṣe bí ti tẹni yẹn." Olórí lẹni yẹn. Ah, ẹni yìí ó ṣàánú nígbà tí ọmọ mi ò lè sanwó school, ọpẹ́lọpẹ́ nǹkan tó ń jólówó nìyẹn. Ah, ẹni yìí, kí èèyàn tó ní òun lápá òun lẹ́sẹ̀ kó tó lè pẹ́ ẹlòmíì ní disable, ẹ bèrè lọ́wọ́ ẹni yẹn pé ńgbà tí abọ́ jábọ́ lọ́wọ́ ẹni tó ń pè ní disable yẹn, ǹjẹ́ ó bá mu? Tí ò bá ti lè mú, òun gangan ní disable. Ẹni tí ó wà nílẹ̀ tí ò lè mú yẹn kọ́ ní disable. Àwọn rántí ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ADOCA ń fún ní àdúgbò bíi tá a wà, ará àwọn kan tó gbógun gbà yẹn, àwọn kan tí ẹ̀ tún sọ pé wọ́n ní kówèrè kówèrè ni wọ́n, wípé wọ́n máa ń kówèrè kiri ni. Ó dún lára àwọn òṣìṣẹ́ tó ń bá mi ṣiṣẹ́ gbà bọ̀, mo kàn rẹ́rìn, mo ní ẹ fi wọ́n sílẹ̀.
Ibi tó yẹ yé wọn.
Àtò yé wọn. Nísìnyí ẹni yẹn lè máa wò wá ní tẹlifíṣàn, ẹ má bínú, ṣùgbọ́n mo wá fẹ́ dúpẹ́ lé ní pé àwọn áńgẹ́lì mi tó pè ní kówèrè kówèrè, wọ́n ń ṣe wèrè, àwọn tẹ̀ tí wàá ṣáájú ẹ̀ dé tẹlifíṣàn báyìí. Orísun, ẹ máa ṣeun.
Ẹ wò, ẹ fún mi báyìí.
Orísun, iléeṣẹ́ yóò mà ní bàjẹ́ kẹ̀. Òótọ́ ni, ṣé rí tẹ́ bá dórí Facebook, tẹ́ bá so many people, sometimes àwọn èèyàn máa wá sí ADOCA, wọn ò tiẹ̀ tí ní rántí ọmọ bá gan, wọ́n ní ẹjọ́ Àbẹ̀kẹ́ la fẹ́ rí, Àpèkẹ́ la fẹ́ rí. Wọn ò tí mọ àwọn ọkùnrin yẹn bí Àdìgún, wọn ò tí mọ àpè, títorí pé kí ni àwọn ọkùnrin wọn ò fún wa ní wàhálà púpọ̀ tó Obìnrin, Ọlọ́run lágbára. So àwọn obìnrin yẹn la máa ń ṣe kinní fún jù, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ wò àwọn lélẹ́ẹ̀lẹ́ ni. So àwọn tó dẹ̀ ti lọ sùn nínú Olúwa yẹn náà kẹ̀dẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé we serve them.
Ẹ ṣe ìwọ̀n tẹ́ ẹ lè ṣe.
Àfọwọ́, we hug them, we kiss them, we do so many things. So today, I think the best thing in life is about memories. So sometimes when I remember them, honestly, I'm always filled with emotion. But I thank God pé we are privileged to have served angels.
Inú tèmi gan dùn, inú wa dùn lórísun láti gba àwọn áńgẹ́lì ní àlejò tó à ń padà bọ̀. Ẹ̀yin ará ilé, òun náà lẹ rí yìí, òun lẹ gbọ́ yìí o. Tó ẹni tó lọ́wọ́ tó pé, tó lẹ́sẹ̀ tó pé, tó lójú tó pé, tó létí tí gbogbo ẹ̀ ń gbọ́, tó rí rekete, ṣùgbọ́n tó kọ̀ tí ò ran àwọn tó kù díẹ̀ fún, tí ò ràn wọ́n lọ́wọ́, wọ́n lòun gangan ní disable. Kó máa rókì lọ́kàn gbogbo wa. Ẹ já lọ sílé agbára, tá a bá padà dé, ẹ á máa mú wá sí ìdánudúró pẹ̀lú Adókà àti àwọn áńgẹ́lì wọn lórí ètò Ìjì Òwúrọ̀ lónìí. Ẹ kú kalẹ̀.